Mo ṣetán láti kú pẹ̀lú Portable tó bá kó àrùn látara obìnrin mìíràn, Àṣàbí onítìátà ló sọ bẹ́ẹ̀. A kú déédé ìwòyí o gbogbo ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Adéjọkẹ́ Queen Sheba. Èyí ni ìròyìn àkójọpọ̀ tí a mú wá sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show. Ẹ lọ wá nǹkan fìdílé, kẹ́ fìdílé nǹkan, kí ẹ máa bá wa ká lọ bí a ṣe ń ka ìròyìn náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀kan nínú àwọn obìnrin tó bímọ fún akọrin Sàásù Portable ọmọ Ọlálọ́mí, Ọmọbọ́lárìndé Akínyànjú táwọn èèyàn mọ̀ sí Àṣàbí ti sọ wípé òun ṣetán láti kú pẹ̀lú olórin náà kódà kó lùgbàdì àrùn kògbóògùn. Lórí ètò kan tí gbajúmọ̀ òṣèré Bíọ́lá Adébáyọ̀ máa ń ṣe ní Àṣàbí ti sọ̀rọ̀ yìí tó sì ti ń jà ròhìnròhìn lórí ayélujára. Àṣàbí tóun náà jẹ́ òṣèré onítìátà tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà sọ pé lọ́kàn mi, èmi nìkan ni Portable fẹ́. Ó ní lọ́kàn tóun, òun nìkan ni ìyàwó tí Portable fẹ́ àti pé òun kì í fìgbà kan rò pé bóyá ọ̀dọ̀ obìnrin mìíràn ló wà nígbà tí kò bá sí pẹ̀lú òun. Mo mọ̀ pé ó lóbìnrin púpọ̀ lọ́wọ́, tó bá jáde lọ, mo gbàgbọ́ pé ó lọ́ọ́ wá ohun tí a máa jẹ ni. Ṣùgbọ́n tó bá ti padà wá, mo gbàgbọ́ pé èmi nìkan ló dé fún. Bákan náà ló tún sọ̀rọ̀ lórí bí àwọn obìnrin míín ṣe máa ń ní àwọn kò lè fẹ́ ọkùnrin tó bá ní ìyàwó kan tàbí tó ń yan àlè nítorí àrùn. Àṣàbí ní òun máa ń gbàdúrà pé Ọlọ́run kò ní jẹ́ kí ó lùgbàdì àrùn kankan, àmọ́ ọ̀run ń ya bọ̀ ni, kì í ṣe ọ̀rọ̀ ti ẹnìkan. Ó ní òun mọ̀ pé tí ó bá lọ́ọ́ kó àrùn, gbogbo àwọn ni àwọn jọ máa pín nínú rẹ̀ àti pé kì í ṣe òun nìkan ni ìyá rẹ̀ yóò jẹ́. Ó fi kún un pé òun ti pa ọkàn òun pọ̀ tí irú rẹ̀ bá ṣẹlẹ̀, gbogbo àwọn ni àwọn jọ máa jìyà rẹ̀ àti wípé tó bá jẹ́ àrùn tí yóò mú ẹ̀mí lọ, àwọn méjèèjì ni àwọn yóò jọ bá a lọ. Kí Ọlọ́run má jẹ́ kó kó àrùn, tó bá dé kó èyí tí ó lè mú ikú wá, a jọ máa kú papọ̀ náà ni. Àṣàbí onítìátà ló sọ bẹ́ẹ̀. Ọmọbìnrin yìí ṣàlàyé pé lóòótọ́ lòun kì í ṣe ààyò nínú àwọn ìyàwó Portable, ṣùgbọ́n ó máa ń fi ìfẹ́ hàn sóun dáadáa. Ipò kẹrin ni Ọmọbọ́láńlé Àṣàbí wà nínú àwọn obìnrin tó bímọ fún Portable olórin Sàásù. Àmọ́ àwọn ìyàwó míì tún ní Ẹwàtómi, Ọmọbẹ́wàjì, Honeyberry àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní báyìí ni a ó mú ìròyìn wá sópin títí tí a ó fi mú ìròyìn míì wá sí etí ìgbọ́ yín. Adéjọkẹ́ Queen Sheba ló ka ìròyìn náà sí yín létí. Iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show ló wá ìròyìn náà láwárí síta. Tí ẹ bá wá fẹ́ ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sórí BBC Yorùbá News. Ẹ má gbàgbé láti bá wa pín in, follow page wa, like, comment. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire.